Hey, 49 days, 49 days ni àwọn ọmọ wa ti lò nínú igbó. Governor Engineer Olùṣèyí Mákindé, Governor Engineer Olùṣèyí Mákindé of Oyo State, àwọn ọmọ wa ti lò 49 days, 49 good days nínú igbó. Àwọn ọmọ tí wọ́n gbéra pé àwọn ń lọ sí school, àwọn òbí tí wọ́n wẹ̀ fún àwọn ọmọ wọn, wọ́n kun powder sí ọmọ mi lọ́rùn pé tètè má lọ́kọ mi o, mummy, I love you, I love you, my dear, see you soon. Wọ́n ti lò 49 days, wọn ò rí àwọn ọmọ wọn. Àwọn ọmọ kan wọ́n lọ sí school, wọn ò jẹun lọ sí school o. Kì í ṣe wípé wọn ò fẹ́ jẹ. Ìyá àti bàbá wọn ò fún wọn lóúnjẹ lọ sí school o. Kì í ṣe wípé wọn ò fẹ́ fún wọn, ṣùgbọ́n kò sí owó. Ọmọ mi, ẹ̀bà tútù tó ń jẹkù láti ìjẹta ló sáré tẹ̀, ló fi ẹ̀ṣẹ́ báyìí ló fi tẹ̀ ẹ́ tó jẹ lọ sí school. Ọmọ mi, àmọ̀là gbóná náà fi epo pò fún tó jẹ lọ sí school pé tètè máa lọ ọkọ mi, tó o bá máa fi dé, oúnjẹ ti máa wà ńlẹ̀. Ó ti pé 49 days tí àwọn ọmọ wa ti kú òǹlé. Ó mà ṣe, ó mà ṣe o. And breaking news, America ti remove àwọn troops wọn. America has already withdrawn their troops from Nigeria. As in, àwọn ọmọ ogun tí wọ́n kó sí Nàìjíríà, America ti withdraw wọn, wọ́n ti padà sí America ní èní. Ah, what is next? Ẹ̀yin lẹ ń pariwo Amẹ́ríkà, wọ́n wá sílùú yín, wọ́n fẹ́ wá jí búrùjí yín ni, wọ́n fẹ́ wá jí àwọn nǹkan yín ni, wọ́n fẹ́ wá kó gold yín ni, wọ́n fẹ́ wá kó diamond yín ni. Ìgbà Amẹ́ríkà ti padà sí ìlú wọn, àwọn military wọn, wọ́n ti kó wọn padà sí ìlú wọn. Ṣé Nigeria insecurity ṣó ti solve? Remember, bàbá wa yìí sọ fún wa wípé if you wait for Nigeria army to save you, you will all die one by one. They collude together with the terrorists. Amẹ́ríkà tó wá wá látòkè òkun, tó ń fi comfort zone wọn sílẹ̀ wá sí Nàìjíríà. Àwọn kan ní ẹ bá wa pa Amẹ́ríkà kó wá gbà wá. Àwọn North láwọn ò fẹ́ Amẹ́ríkà. Mo wá rí àwọn Nigerians kọ̀ọ̀kan sí. I'm gonna be factual on this show. Ní ìgbà tí àwọn èèyàn bá sọ̀rọ̀, most problem tá a máa ní Nàìjíríà ó ní we look at the messenger, not the message, which is not supposed to be. Ẹ máa look at the message ní, not the messenger. You guys were shouting, America ń bọ̀, wọ́n fẹ́ wá kó burújí wa ní, wọ́n fẹ́ wá kó gold wa ní, wọ́n fẹ́ wá kó wá. Remember, Donald Trump kan sọ ní 3 days ago, àwọn Kachakwa àbí kí lórúkọ olórí àwọn agbésùnmọ̀mí ISIS, second in command ẹ̀, mẹ́rin leader ISIS ní Amẹ́ríkà pa nínú Nàìjíríà, ní àwọn tí wọ́n ń da àgbáyé láàmú, tí wọ́n ń yọ ayé lẹ́nu, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lamẹ́ríkà pa. But ní èní, 3rd of July 2026, ìròyìn gbé wípé Amẹ́ríkà ní àwọn withdraw, wọ́n ti padà sílùú wọn. Amẹ́ríkà withdraw, kí ló dé tí wọ́n fi withdraw? Amẹ́ríkà withdraw, kí ni wọ́n rí? Ṣé àwọn Fúlàní sọ fún wọn wípé ẹ lè dúró? Àbáwọn Fúlàní ti negotiate pẹ̀lú wọn on behalf of Nigeria? Ṣé wọn pé àwa Yorùbá, àwa ń bára wa jà lọ́wọ́? Àwọn ọmọ Gani Adams, àwọn aláìníròònú, àwọn ọmọ ayì tí ò gbọ́n, àwọn ń bá Sunday Igboho jà lọ́wọ́. Ṣé Fúlàní ti lọ negotiate pẹ̀lú Amẹ́ríkà on behalf of Nigeria ni? Àbí Amẹ́ríkà tí wọ́n ti wo tí wọ́n fẹ́ wò tán Nàìjíríà ló jẹ́ kí wọ́n kẹ́rù sọ́kọ̀ kí wọ́n máa lọ? Àbá Amẹ́ríkà ti ṣẹ́gun agbésùmọ̀mí Ó jẹ́ kí wọ́n kúrò Nàìjíríà. Yorùbá wò lò. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí. According to the time tí ṣòyí bàbá yín, Amẹ́ríkà wọ́n ti withdraw àwọn troops wọn. And what will happen next? Kí ló máa ṣẹlẹ̀ next? Everybody get ready to defend yourself. Everybody should get ready láti defend ara wọn. 27 is around the corner. Ọlọ́run má máa jẹ́ arógun ọba ìláyí. Ọlọ́run má máa jẹ́ arógun ọba ìláyí. Kí lamẹ́ríkà rí tí wọ́n fi kó àwọn troops wọn kó Nàìjíríà? Ominú nǹkan mi, ẹ̀rù sì ń bà mí, ẹ̀yin ará mi. Ominú tó nǹkan mi kì í ṣe tọ̀bẹ. Ẹ̀rù tó ń bà mí, ẹ̀rù ìjà kan tó gún ní dùgbẹ̀dùgbẹ̀ tó mì lórí Nàìjíríà yìí ò, ọba máa ṣe jẹ́ ó jábọ́. Kò ṣe Boko Haram, kò ṣe ISIS, kò ṣe àwọn jihadists. Ọ̀rọ̀ ńlá ló mú dání. Ẹ wá jẹ́jẹ́ ká fi wọ̀rọ̀kọ̀ fi ṣàdá o, ká fi inú wẹnu. Yorùbá torí ẹni ogun àdúbí ó àdínní àfàràbà tójú ẹ̀ṣẹ̀ lẹ́rìí kò ní pógun ó wáyé. Ẹni tí ò mógún ó ló ń pè lẹ́fọ̀ọ́, ẹ̀yin ará mi. Ẹni tí ó bá mọ ohun tó ń pè níwọ̀ ló ń pè kógun ó dé. Kọ́mọ OPC kọ́pọ̀ àgbẹ̀kọ̀yà kàgbẹ̀kọ̀yà pẹ̀rù ẹkùn, kájọ sọ ń tù bí inú bí kájọ sọ kó yanjú. Yorùbá, kò dìgbà tá a bá para wa kógun Fúlàní tó dé. Ó dùn mí o, ó dùn mí pé mi ò lóhùn orin. Kò dìgbà tá a bá para wa kógun Fúlàní tó dé wá pa anybody. Àwọn Gani Adams, àwọn ṣáà ń ṣe bí olórí burúkú ni. Sunday Igboho, ààrẹ aríkúyẹrí, Ọlọ́run mọ bí Sunday Igboho dé tó dé ayé wọn mọ́. Mo kẹ́yìn tẹ̀ kí mi, ẹ̀ka rẹ̀ kásán, ẹ̀ka alẹ́ kúlẹ̀ dá sí. Tó bá ṣe ń wo orí ṣe, máa bá wa like ètò, máa bá wa share. Ká tó lọ sọ́dọ̀ Trump, ká tó lọ sí ọ̀dọ̀ Tinubu, mo fẹ́ gbé kinní kan wá. Ẹ wo fídíò, ẹ wo picture tẹ́ ń wò yìí. Ẹ jọ, ẹ̀yin ọmọ Yorùbá, bàbá àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n ń propose wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lo àdìrẹ, àǹkárá, àwọn aṣọ wa, kí àwọn NYSC kó bẹ̀rẹ̀ sí ní máa lò ó. Ṣe máa like ẹ̀? Ṣó fine lára wọn? Bẹ̀tẹ̀ àwọn èèyàn kan ti against ẹ̀, wọ́n láwọn ò fẹ́. Mo rí picture yìí and I love it so much. I love this picture so much. Tẹ́ ẹ bá fẹ́ kí àwọn youth corps àwa kan máa múra báyìí, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ẹ jẹ́ kí n mọ̀. Ó kẹ́yìn tẹ̀yìn kí n ẹ̀ka rẹ̀ ká sàn kalẹ̀. You see, I love this so much. Quickly, ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ní inú igbó ní Ọ̀yọ́ State. Governor Ṣèyí Mákindé, ó ti pé 49 days tí wọ́n ti kó àwọn ọmọ wa wọ inú igbó. Gbogbo àwọn èèyàn ń dìde bẹ́ẹ̀. Tí information tó mo gbọ́ nísìn ni wípé, máa play video yẹn fún yín. Wọ́n ní wọ́n sọ wípé Governor Ṣèyí Mákindé, ó ti fún àwọn tí wọ́n kó àwọn ọmọ yẹn ní owó tí wọ́n béèrè, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n láwọn ò ní release wọn. Wọ́n kọ̀, wọ́n láwọn ò ní release àwọn tíṣà, àwọn ọmọ wa tí wọ́n kó nínú igbó. Wọ́n ní wọ́n kọ̀, wọ́n láwọn ò ní release wọn ní o. Wọ́n ní gbogbo ransom tí wọ́n béèrè, wọ́n ní Governor Olúṣèyí Mákindé ti fún wọn. La ṣe ń gbọ́ tí wọ́n sọ wípé àwọn ọmọ yẹn ò ní pẹ́ dé, wọn ò ní pẹ́ gbà wọ́n bọ́ta, wọn ò ní pẹ́ ṣe gbá, wọn ò ní pẹ́ ṣàwọ̀. I will play the video for you. Wọ́n ní ṣùgbọ́n wọ́n insist pé àwọn ò ní kó wọn kalẹ̀. Ohun tí wọ́n tún wá fẹ́ olè mi ò mọ̀. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ ẹ jẹ́ kí gbogbo wa kúkú ya wọnú gbó yẹn. Tó bá fẹ́ pa anybody, ẹ jẹ́ kí wọ́n pa anybody. Àwọn èèyàn ti dìde. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ti dìde, Very Dark Man ti dìde. Ṣe rí ẹ̀yin ọmọ Gani Adams, una go cry, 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 una go tire, no evidence o. Èní ló pé 50 ọjọ́, 50 days. Ṣó ti pé 50 days ni? 49 lẹ́mí ń kà sí. Ó ti pé 50 days.
Kò sí wàhálà. Ẹ̀yin ọmọ Gani Adams, tó bá yẹ pé Very Dark Man ló wọnú igbó Ọ̀yọ́ tó lọ gba àwọn ọmọ yẹn jáde, èmi Yorùbá Wuyì màá pẹ̀lú àwọn tó máa sponsor oyè fún Very Dark Man ńlẹ̀ Yorùbá o, torí ẹ máa sunkún. Today make it 50 days. Oh my God, wọ́n lọ ti pé 50 days báyìí ní èní third, on the 15 ni now, on the 15 náà kó wọn, plus one month, that's 45. Today is third. Èní ni third náà, tó ti pé 50 days ni. Ok, oṣù kan lé one day. Ok, tó bá di wípé àwọn ọmọ Gani Adams, ẹ máa sunkún pẹ́ o. Anybody tá a bá rí ní akọni nílẹ̀ Yorùbá, òun làwọn máa gbé òṣùbà fún. Èmi Yorùbá Wuyì, I don't know about àwọn tó ń wò mí o. Tó bá yẹ pé Very Dark Man ló wọnú igbó tó lọ bá wa release àwọn ọmọ yẹn wá, èmi á pẹ̀lú ẹni tó máa bá bàbá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Wọ́n máa fún Very Dark Man lóyè ńlẹ̀ Yorùbá o. A máa make sure pé a push ẹ̀. Tó bá jẹ́ pé àwọn ràtẹ́ ni wọ́n lọ wọnú igbó tí wọ́n lọ gbà wọ́n ọmọ wa wá, ẹ̀yin OPC, ọ̀nà àgọ́ explain, explain, explain táyà, no evidence o. Ẹ sunkún sunkún, ẹ fẹ́ ké kú. I will join the people that will sponsor oyè fún Very Dark Man, because it is not about ẹnu lórí íńtánẹ́ẹ̀tì o. We need action. Àwọn ọmọ wa ti lò 49 or 50 days nínú igbó nísìn, àti ìgbọ́ pẹ́kẹ́. Very Dark Man ló bọ́ta nísìn, ó láwọn ti gbọ́ wípé Ṣèyí Mákindé ti fún wọn lówó. Ó ní ṣùgbọ́n wọn láwọn ò ní kó wọn sílẹ̀, sọfẹ̀sùn wọn jẹ ni. Mélòó gan làwọn tó kù nú àwọn ọmọ yẹn? Ẹ̀yin kan wá ń dagbádá káàkiri, ẹ dúró sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ ń sunkún, ẹ̀ ń rojọ́ òfò. Kò sí ní tó kà wá, àgbà ògbọ́n nǹkan kan o. Problem tí ẹ̀yin OPC ní, fídíò tí mo jù sórí YouTube mi láàárọ̀, mo ti sọ nínú ẹ̀. Ìṣòro tẹ́ ẹ ní tí ẹ̀ẹ́dẹ̀rẹ́ ni sọ fún yín, tí èmi Ayélàgbé Àbẹ̀ní Yorùbá Wuyì ń sọ fún yín lẹ́ni ni wípé ẹni tó bá wà in love, wọn kì í máa advice ẹ̀. Ẹni tí ìfẹ́ bá ń pa bí ọtí lọ́wọ́, o ò lè advice ẹ̀ kó gbọ́. Yorùbá land is in love with Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà for now. Kò sí ní tẹ́ lè sọ, àwọn ọmọ Yorùbá ò gbọ́ nǹkan kan, wọn ò gbọ́ nánà, wọ́n ti gé wọn létí lọ. Lórí tàbí tá a dé yìí, àwọn ọmọ Yorùbá, lórí péèjì mi Yorùbá Wuyì gan, mo post fídíò kan síbẹ̀ tó lóye tí ń jó, ó wọ short knicker. Mo kọ sí comment section pé ẹ̀ẹ́dẹ̀ mọ́ jó o. Bọ̀bọ́ kan wá sábẹ́ comment mi, tó bá rí èpè, èpè tó ṣẹ́, mi ò fún lésì o. Mi ò, ó ní kí n lọ gbé bàbá mi wá. Èmi ní kò mọ́ ọjọ́ igbá kan àwo kan, ó fẹ́ẹ́ bú mi pa. Despite bí ṣe máa ń speak fọlọ́yè Sunday Igboho tó bẹ́ẹ̀, mo mọ̀ pé ìfẹ́ Májàsọ́lá Ìgbòho Òòṣà ló ń pa bí ọtí ní ò ṣe rí wípé Yorùbá Wuyì mà ló kọ comment yìí, ní ò ṣe rí ojú yẹn wípé ẹ̀fẹ̀ ni mò ń ṣe, pé Sunday Igboho ń jó. Mo wá ní ẹ̀ mọ́ jó. Ó bú mi débi wípé ẹ̀yin ọmọ OPC Gani Adams, ìfẹ́ ti rúbọ àwọn ọmọ Yorùbá lójú lọ́wọ́ yìí, wọn ò rí nǹkan kan. Bí Sunday Igboho bá yí àgbẹ̀ nísìn, ìgbẹ́ yẹn máa rí bí gold ni. Ṣùgbọ́n ẹ fẹ́ mọ̀, ẹ fẹ́ gbà. Ókè o, ẹ ká kọ́kọ́ pílẹ̀ ọmọ kan ná. Oríṣiríṣi mo kẹ́yìn tẹ̀ ń kí mi o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́. Ẹ bá ṣe ń wo orí show, ẹ máa bá wa ṣí, ẹ máa bá wa like show yìí. Ó bú mi o, ògún gbọ́. Ẹ lọ sórí Facebook mi, ẹ lọ lóye àwọn short knicker green báyìí, wọ́n ń jó, ṣe báyìí. Ẹ wá lọ sí comment section, mo kàn kọ́ síbẹ̀ ni pé ẹ tiẹ̀ mọ́ jó. Èpè ọ̀bọ yẹn ó wọ̀ mí lé, ó gbé èpè kalẹ̀ ni, ó tún bú mi, ó bú yàrá yá mi nítorí Sunday Igboho. Àwọn èèyàn gbọ́ kankan, ìfẹ́ Sunday Igboho sì ń pa àwọn èèyàn bí ọtí ilẹ̀ Yorùbá.
So gbogbo tẹ̀ ń ṣe yẹn, ẹ kàn dára yín láàmú ni. Now quickly, let's hear from this boy kó tó di pé àwa lọ sí ọ̀dọ̀ àwọn tó náà fẹ́ wọnú igbó. Ọmọ kékeré.
Nǹkan tí màá sọ fún yín ni pé ẹ má bú ààrẹ mọ́, ẹ má bú ààrẹ. Tinubu ló jẹ̀bi. Kékeré kékeré ọmọ pé Sunday Igboho parọ́ ni. Gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe, irọ́ ni. So gbogbo pátápátá pátápátá, gbogbo ọmọ ààrẹ lóògùn ọ̀fẹ́ ọ̀pọ̀, àmọ́ ààrẹ ò mọ̀ wọ́n. Àmọ́ àwa mọ ààrẹ, àmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́, àmọ́.
Àwọn jagunjagun Yorùbá nìyẹn.
So bú ààrẹ. Ẹ̀ ń bú ààrẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́, ẹ̀ ń bú ààrẹ. Tí Tinubu tó bá fún ààrẹ láàyè kó lọ jagun, kó lọ jà pẹ̀lú àwọn bandits, ó máa lọ. Àmọ́ Tinubu ò tí sọ pé kó lọ jagun àtàwọn lọ́balọ́ba. Tó bá sọ bẹ́ẹ̀, ààrẹ ó lọ, ààrẹ ó lọ. Àmọ́ tí ọba wa sọ fún ààrẹ, tá ààrẹ wa lọ ńkọ́, ọmọ ní pé ààrẹ ṣe mo rán ẹṣẹ́. So àwọn bandits, wọ́n kéré sí ààrẹ ni, wọ́n kéré, wọ́n kéré gidi gan. So nǹkan tí màá sọ fún yín ni pé ẹ má bú ààrẹ mọ́, ẹ má bú ààrẹ. Tinubu ló jẹ̀bi. Tinubu tó bá ti fún ààrẹ ní ipa pé kó lọ jagun,
Ìyá ọmọ yìí dà?
Wọ́n ṣẹ̀ wá máa lọ, wọ́n máa lọ jagun. Àmọ́ Tinubu ò tí fún pé kó lọ jagun. Tí Tinubu bá ti fún, ló máa lọ jagun. Ẹ ṣé o. Ọmọ gbogbo ọmọdé mọ̀, ọmọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò sọmọdé mọ́. Ẹ fún àwọn lọ́balọ́ba àti Tinubu, ẹ fún ààrẹ láàyè kó lọ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Ọ̀wá ràn wá lọ́wọ́. Mo gbàdúrà fún ilẹ̀ Yorùbá. Ìkùtẹ́ fẹ́ jà yìí, Ọlọ́run á fún yín lágbára sí i. Ọlọ́run á fún yín ní ìmọ̀. Ọlọ́run á fún yín ní ìyè. Ọlọ́run á fún yín lágbára. Gbogbo yín pátápátápátá, àtàrẹ àti Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo yín pátápátápátá, ẹ ní ẹ ṣorí oríire. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọlọ́run àwọn ọmọdé bá mi tú àṣírí wọn. Ìfàlàkò sínú àwọn ọmọ yín. Ààrẹ kọ́lọ̀ ń gbé wọn lékè àwọn ọ̀tá wọn, kọ́lọ̀ ń gbé wọn. So nǹkan tí màá sọ fún yín ni pé ẹ má bú ààrẹ mọ́, ẹ má bú ààrẹ. Tinubu ló jẹ̀bi. Kékeré kékeré ọmọ pé Sunday Igboho parọ́ ni. Gbogbo nǹkan tí Sunday Igboho ń ṣe, irọ́ ni.
Gbogbo ọmọ kékeré mọ̀ pé Gbogbo ọmọ kékeré, ó ní gbogbo ọmọ kékeré mọ̀ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ní gbogbo ọmọ kékeré mọ̀ pé ó ń parọ́ ni. Ìyá ọmọ yìí dànù. Number one, ọmọ yìí o ò lè act níbi pé kéèyàn act, bóyá kan lọ kó máa lọ kọ́, kó lọ ṣe doctor, àbí kó lọ ṣe engineer, àbí kó lọ ṣe lecture, àbí kó lọ ṣe nǹkan míì. Acting is not your hobby, because bó ṣe ń sọ̀rọ̀ gan-an, wọ́n cut fídíò yẹn tó ẹ̀ẹ̀mẹ́fà. Àwọn ọmọ tí wọ́n ṣe ìjọ ọmọdé ń gbà yẹn, wọn ẹni tó lead wọn, Samuel, tó di lọ́ọ̀yà nísìnyí, kò tó ẹ rárá. Ó dẹ̀ ó ṣe ó act movie yẹn, ó act ẹ̀ dáadáa. My dear, mi ní fẹ́ blame ẹ púpọ̀. Ìyá tó bí ẹ ni mo fẹ́ blame, wípé ó lajú kalẹ̀, wọ́n mú ìwọ ọmọ kékeré, ọwọ́ ọmọ, wọ́n ní kó máa sọ̀rọ̀ sólóyè Sunday Igboho. Gbogbo ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yẹn, irọ́ ni. Tó pé wàá jábí amọ́. Ibi tí mo ti rí fídíò, mo lọ sí comment section, tẹ bá rí bí àwọn èèyàn ṣe ń ṣẹ́ èpè lé ọmọ kékeré yìí, tẹ bá rí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń wọn ọmọ kékeré yìí ní èpè, mo wá wò pé ìyá wo ló bí ọmọ yìí tó dẹ̀ tó gbà kí wọ́n gbé ọmọ òun bọ́ta kó sọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n òròmọdìẹ tiẹ̀ ò máa wò dì. Àwọn bàbá ẹ̀ ni wọ́n mọ àṣà.
Ọmọ kékeré nìwọ. Ìyá ẹ ni mo dá lẹ́bi, ìyá ẹ ni mo rò pé kò ló làákàyè. Ilẹ̀ Yorùbá, níbi tí ilẹ̀ Yorùbá dé lọ́wọ́ yìí, à ń pe ohun tó wun ni, ohun tó dáa ń yọjú. Ààrẹ lóògùn, ààrẹ nígbà, ààrẹ lè jagun, ààrẹ lè fò sókè, ààrẹ lè gbé, ó lè ṣe gbá, ó lè ṣàwo. À ń pe ohun tó wun ni. Tí fídíò yìí, tí ìyá ọmọ yìí, because wọ́n ò ní ní data, ò lè má ti ní fóònù, tí ìyá ẹ̀ bá rí fídíò yìí wò, Yorùbá Wuyì lórúkọ mi, mo advice ìyá ẹ̀ kó pe bàbá ẹ̀ ṣàkíyèsí, àti pé ìyá náà ló tan kíní ring light síwájú ẹ̀. Ọmọ kékeré ni ẹ́, Ọlọ́run bá mi dẹ̀ ẹ́ lágbà. Àwa ò ní fẹ́ kí àní fẹ́ káburú ṣe ẹ́. Níbi tí ilẹ̀ Yorùbá délé ní, òwe méjì mo pa ní fídíò tí mo jù ú lẹ̀ láàárọ̀. Mo láà ń pe ohun tó wun ni, ohun tó dáa ń yọjú. Tó bá dáa, tí ò bá wun ní ńkọ́? Gbogbo bí wọ́n ṣe ń market Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ lè ṣe gbá, ààrẹ lóògùn, ààrẹ ti ń jagun bọ̀ láti gbá, ààrẹ ti ń jagun bọ̀ látàwo. Ààrẹ, wọ́n lè máa advertise ààrẹ pààrẹ dà. Àní à ń pe ohun tó wun ni, ohun tó dáa ń yọjú. Àwọn èèyàn ta ẹ̀yin, let me put it this way, ọmọ Yorùbá lásìkò yìí, ta ni tó wun ni? Ta ni ẹni tó wù yín lásìkò yìí ní gbogbo ọmọ ilẹ̀ Yorùbá? Àwọn plus and minus mathematics tí àwọn kí lorúkọ ẹ̀, àwọn OPC ò ṣe nìyẹn. Lásìkò tá a wà yìí, kí ta lẹni, ta ni tó wun ni, ohun tó wun nílẹ̀ Yorùbá? Sunday Igboho ni ẹni tó wun ni. OPC náà ń portrait ara wọn pé àwọn ní tó dáa. Tábà wá ń pe ohun tó wun ni, tí ohun tó dáa bá yọjú, tó bá wá dáa, tí ò bá wun ni, ṣáà máa rà á. Even bàbá Tinubu, highest bidder ní Tinubu lọ fún. Tinubu mọ̀ wípé nílẹ̀ Yorùbá of today, lọ sórí Google, the most popular person on the internet today is Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tinubu gan lọ fún highest bidder ní. Ó mọ̀ pé Sunday Ìgbòho láyé ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ń pariwo OPC gbaná dárò ẹ̀kún kalẹ̀. Tó bá yẹ pé bí ẹ̀yin ṣe ń ṣe ń sìn ní àwọn tó kọ́ jagun, àwọn Àmọ̀tẹ́kùn kan mo fẹ́ pé àwọn tó kọ́ jagun yìí ti ń jẹ́, ẹ rán mi létí wọn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn ní kí OPC, ẹ rán mi létí àwọn tó wà kó tó OPC dé yìí. Nígbà táwọn wà tí wọ́n ń defend ilẹ̀ Yorùbá, tí OPC dé, wọ́n ní tẹ́rin bá ti fọn, ẹ jẹ́ kí ọmọ ẹ̀ náà fọn. Àgbẹ̀kọ̀yà, God bless you. Àgbẹ̀kọ̀yà ti wà before OPC. Nígbà tí Àgbẹ̀kọ̀yà tó ń fọn lọ́wọ́, tó ń fọn fọ́, gbà tí OPC dé, Àgbẹ̀kọ̀yà ní tórin bá ti fọn sẹ́ẹ̀, erin fọn lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kọ́mọ ẹ̀ náà fọn. Àgbẹ̀kọ̀yà fa OPC mọ́ra, erin fọn lọ́tún, ọmọ ẹ̀ ń fọn lọ́sì. Sunday Igboho wá dìde, OPC nírọ́ o, òwe ti yí padà, erin ò ní fọn kọ́mọ ẹ̀ fọn. Tó bá gbé bẹ́yìn ṣe sọ pé Sunday Igboho, torí bẹ́ẹ̀ làwọn Àgbẹ̀kọ̀yà mú ẹ̀yìn lẹ́pọ̀n dání nígbà yẹn, ṣe máa exist? Tó bá gbé bẹ́yìn ṣe ń ṣe yìí, tí ẹ̀ ń bọ̀ tà tẹ̀ ń ṣe bí olórí burúkú yìí, bẹ́ẹ̀ ni àwọn Àgbẹ̀kọ̀yà ṣe fún yín nígbà yẹn. Kò dẹ̀ sí íńtánẹ́ẹ̀tì, àwọn máa tó bẹ́ẹ̀ lọ ṣe náà yín lóògùn. Sunday Igboho kó pàdé yín níbí, kó pàdé yín lọ́hùn. Tó bá gbé bẹ́ẹ̀ làgbẹ̀kọ̀yà náà dúró lé yín lọ́rùn nígbà yẹn, ṣé OPC ó máa jáde? Ó ti wá ṣò wípé ẹni ibi tí ń pọnmọ́ rẹ̀ balùwẹ̀, èèyàn kà níyín. Àgbẹ̀kọ̀yà ò fún yín lọ́rùn, ẹni rẹ̀ kò ní gbérí. Inú mi dẹ̀ pé fídíò tí mo play láàárọ̀, bàbá pupa yẹn, ó sọ wípé even ní comment section, Tinubu highest bidder ló lọ fún.
And gbogbo Sunday Igboho ó ń ṣe movie ni, ó ń ṣe practice ni, gbogbo tí Sunday tó ń wọ̀ yẹn, federal government knows about it. He knows about it. And for you, Tinubu is a smart man. Either you love it, either you believe it or you don't believe it. Tinubu is a smart man. O lè má nífẹ̀ẹ́ Tinubu, ṣùgbọ́n mo máa ń respect nǹkan tó wà nínú ọpọlọ Tinubu. Yes, àwọn tó pè ní master of strategy, wọ́n mọ̀ ìdí tí wọ́n fi ń pè bẹ́ẹ̀. Ó lè jẹ́ for his own benefit o, but he is smart upstairs. Tinubu náà pé lọ́wọ́ yìí, Sunday Igboho ni everybody love. Releasing Sunday Igboho, I am very sure wípé Tinubu get àti àwọn at least 40 to 50% ọmọ Yorùbá. Tinubu náà ń ro ọpọlọ kí ọ̀nà wo lòun lè gbà tóun lè fi win ní ọkàn ọmọ Yorùbá. Ta ni wọ́n lè pé bọ̀bọ̀ Sunday Igboho yẹn lè pé wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ wọn, ò dẹ̀ fẹ́ kí èèyàn kan ṣe. Òkè, ẹ jẹ́ kí n release ẹ̀. Release tí Tinubu release Sunday Igboho, Yorùbá nation ó lọlẹ̀ díẹ̀. Tó lọ́dọ̀ tèmi, Yorùbá wuyì kò tí ì lọlẹ̀ o, ó lè ti lọlẹ̀ ní gbogbo àwọn tó kù tó ń sọ̀rọ̀, torí Nàìjíríà ò lè work continuously. Ó wá gbé Sunday Igboho mọ́ra, wọ́n dé fìlà APC lé lórí. 70% àwọn tí wọ́n pariwo fẹ́ kẹ́ dìbò, fẹ́ kẹ́ kíní kan torí Sunday Igboho, wọ́n ti move tẹ̀lé Tinubu. Mo tí wọ́n pè ní ọpọlọ nìyẹn. Wọ́n ti move tẹ̀lé Tinubu. Ó tún wá rò pé kí ló fẹ́, ìwọ ọmọ lójú kọ̀ọ̀kan kan yìí, kí ni tó fẹ́? Olóyè ní kílẹ̀ bàbá mi má bàjẹ́, kó má dàrú, kó má fìtínà, kán yé pa wá. Ó dáa, kí ló ní lọ́wọ́? Mo ní ìwé ẹkùn lọ́wọ́. Ó yá, ẹ stamp ẹ̀. Báwọn ọmọ ìwé ẹkùn ṣe jáde yẹn, tó bá bí ẹ̀yin dà, ẹ jáde bẹ́ẹ̀. Wọ́n wá stamp ẹ̀. Ẹ ráyè yín. Tinubu náà ń ro 2027 ẹ̀ ni. Kò sí producer tó máa kówó kalẹ̀ fún upcoming actor or upcoming actress pé kó lọ ṣe movie wá fóun. Kò sí. Ẹ ti sọ̀rọ̀ ayé di upcoming. Sunday Igboho lọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Níwọ̀n ìgbà tí Àgbẹ̀kọ̀yà bá tẹ orí OPC, tí wọ́n bá tẹ̀yìn pa, ẹ lè tẹ Sunday Igboho pa o, ẹ lè tẹ̀rù ẹkùn pa. Ẹ̀yin èèyàn mi, ṣé mo wíire àbí mi ò wíire? Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ ńbẹ̀. Ẹ ká kọ́kọ́ ṣe ẹ̀fẹ̀ náà ká tó wá lọ sọ́dọ̀ fídíò tí mo fẹ́ play. Wọ́n kọ́ fẹ́ ṣe ẹ̀fẹ̀ náà.
Good evening.
Good evening, sir.
Gentlemen of the press, ladies and gentlemen. My dear wife, the First Lady Yalakara.
Ó ṣe é. Ó kàn fẹ́ kí pressure àwọn èèyàn wálẹ̀ ni. Ẹ rí Tinubu, ẹ kó ti ń pe ìyàwó ẹ̀ ní ìyá alákàrà. Ẹ lè pé mo play kínní yẹn, mo fẹ́ káwọn èèyàn kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ kọ́ ẹ̀kọ́ níbẹ̀. When your enemies throw stones at you, ẹ kó àwọn òkúta yẹn, ẹ fi kọ́ mansion. Rẹ̀mí Tinubu ó ní ẹ̀ka yẹn máa lọ tàkàrà, kó máa lọ ta dùndún, kó máa lọ ta kúlíkúlí. Mo rí reaction àwọn èèyàn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí i. Mo kò fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín ni. Ẹ má máa jẹ́ ká condemn message nítorí pé messenger tó sọ. Ṣèyí Tinubu, ẹ mo ní Ṣèyí Tinubu, Rẹ̀mí Tinubu, ó mú àwọn èèyàn tó ní àwọn woman leader, wọ́n fún wọn ní mọ́tò, ṣùgbọ́n ó ní àwa poor masses ká máa lọ ta àkàrà. Ìbínú transfer aggression, right? Ìbínú pé ó fún àwọn kan ní mọ́tò, ìbínú pé àwọn ọmọ tí wọ́n ń ṣe dáadáa nínú ayé ni many of us bí ta fi ń condemn pé Rẹ̀mí Tinubu ní ká máa lọ ta àkàrà.
Mo fẹ́ sọ fún yín, gbogbo àwọn Peter for Africa àbí Peter for Nigeria, gbogbo àwọn tí wọ́n lọ sọ̀rọ̀, tó lọ ń ṣe kíní, tó lọ síbi alákàrà, àwọn ìyá tí wọ́n ń lo ṣọ́ọ̀bù wọn fi ṣe content yẹn, ẹ bí àwọn ìyá yẹn pé ọmọ mélòó ni wọ́n rán ní yunifásitì through owó àkàrà yẹn. Ibi tí Peter for Nigeria tó ti ń báyà lákàrà pé ìwọ́n báyà àkàrà, orí burúkú lẹ̀ ń ṣe, orí burúkú lẹ̀ ń ṣe, Nigeria Limited. I was just laughing. Ìyá yẹn, ẹ rí bí customer ṣe ń wá. Gbogbo wa kọ́ la máa ṣe white collar job. Mo wá rí pé àwọn ọmọ Nàìjíríà tó máa wá lọ́la pé ẹ jẹ́ fún one 2,000, ọjọ́ 2K. Many of them wá generate AI, wọ́n gbéra wọn sí, wọ́n ń ta àkàrà. AI tẹ generate tẹ fi ń ta àkàrà yẹn, ǹjẹ́ ẹ fún ní follow up? Many of you can create content. Yorùbá wùyí lèmi. Ẹni tó bá fẹ́ bá mi jà, mo fẹ́ ohun tó fẹ́ fi bú mi ni, ohun tó fẹ́ fi bú èmi Ayélàgbé Àbẹ̀ní. Tó bá ti máa fẹ́ kó sọ, tó bá ti sọ, màá gbé kinní yẹn kalẹ̀ báyìí, màá wá yọ apá, màá yọ etí, màá yọ orí, màá yọ ẹsẹ̀ níbẹ̀, màá wá papọ̀, màá fi create nǹkan kan. Ẹ̀yin young Yorùbá people, young Nigerians, tẹ̀bẹ̀ sí ní create AI tẹ̀sí ń tàkàrà, AI yẹn dẹ̀ ń sọ̀rọ̀ kọ́mọ̀ báyà àkàrà, màmá síbi kàdé sẹ́là àkàrà. Ẹ lọ sí orí YouTube, owó tí ọmọ mi ń gbà lórí YouTube lórí pé ó ń create AI content, àwọn táwa nílùú òyìnbó à ní lọ́wọ́. Ẹ̀yin tẹ́ lè create content ìyá alákàrà, why tẹ́ ẹ̀ máa create stories AI tó ń tàkàrà kíní kan kíní kan, kẹ́ máa wá fi gba owó lórí internet? Many people are selling àkàrà and they are making money. Ìkan náà ṣe, ó lọ sí ibì kan tí ẹ̀kan ní tàkàrà, bóyá ní pangúfò ní pan. Àwọn ọmọ ẹ̀sìn bí kàdé sẹ́là àkàrà ibẹ̀ yẹn, wọ́n ti ń tàkàrà ń bẹ̀ yẹn. Mi ò tí kúrò Nàìjíríà, that is over eh? Mi ò tí bí baby mi, last baby mi, and she is over 20 now, tí wọ́n ti ń tàkàrà níbẹ̀ yẹn ní bí tí pangúfò níbi àbó ní pan, tí wọ́n ti ń tàkàrà níbẹ̀ yẹn. Mi ò tí bí last child mi, and it's over 20, she's over 20 now. Tí àkàrà yẹn ò pé ìyá yẹn ló ta títí dìgbà yẹn. I am not here to defend Remi Tinubu, the first lady, but look at Tinubu, he pick up from ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ìyá rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pé ìyàwó ẹ̀ ní ìyá alákàrà. Mi fẹ́ go deeper jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n many times Nigerians attack the messenger, they forget about the message. Remember when Sunday Igboho came out, ẹ̀yin lẹ attack ẹ̀ pé ó kọlà. Ẹ gbọ́ wípé sọ fún yín pé ogun tó ṣẹlẹ̀ ní 2026 yìí, ẹ gbọ́ pé ó sọ fún yín 2021 pé ogun yẹn ń bọ̀. Many of them came out and said illiterate ní Sunday Igboho, ọlọ́mọ àtẹ̀lẹ́yìn tó bá gba Yorùbá nation. Ṣé illiterate yẹn ló máa gbà fún wa? You forgot about the message. You are attacking the messenger. Kíni olóṣèlú ni kíni ọ̀tẹ̀ ń pè olóṣèlú táwùtù ní political thug ní. Leave that òun fúnra rẹ̀, ẹ leave personality òun fúnra rẹ̀. Rẹ̀mí Tinubu is not doing it well. Tinubu is not doing it right, but message tí wọ́n pass fún yín, bó ṣe wà yìí, láàrin ìgbà tó sọ̀rọ̀ yẹn, mo ti dín àkàrà nínú ilé mi, á fẹ́ tó ẹ̀mẹ́fà. Àkàrà wa ń wù mí jẹ, so mo fẹ́ bọ́lẹ̀ níbẹ̀ yẹn. Let's go to Very Dark Man. Mo kí ẹ̀yin tẹ̀ ń kí mi, ẹ̀ka rẹ̀ ká sìn ẹ̀ka lẹ́kùn dédé àsìkò according to
Yesterday, I got an information.
Very Dark Man ni ò sọ̀rọ̀ sókè o. So ẹni tó bá wà lórí TikTok, tó bá fẹ́ bọ́ wo show wa lórí YouTube, Yorùbáwùyí náà là ń jẹ́ lórí YouTube. Àwọn fídíò tá a bá fẹ́ play, ẹ máa máa rí wò direct lórí YouTube. Ó kàn tẹ́ fi ń wò mí lórí TikTok yẹn náà ni mò ń jẹ́ lórí YouTube. Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Let's go to Very Dark Man nípa àwọn ọmọ tí wọ́n kó ní Ọ̀yọ́. So let's listen to him.
All right, so yesterday I got an information that the Oyo State government Paid ransom money for the release of the children and teachers that were kidnapped on the 15th of May 2026 at Orire Local Government Area in Oyo State. So it is said that the government paid ransom for the release of those children, but the kidnappers collected the money.
Ẹ̀yin èèyàn mi, mi mọ̀ bóyá ohun Very Dark Man yẹn lọ sókè àbí kí n lo, kí lorúkọ ẹ̀, kí n lo speaker fi play ohun ẹ̀. Ẹ jọ, ṣé ohun Very Dark Man lọ sókè àbí kí n lo ohun speaker fi play ohun ẹ̀? Ẹ̀yin èèyàn wa, ṣe wà níbẹ̀? Ṣé ohun Very Dark Man not okay? Mo ń bọ̀. Ẹ jọ, ṣé ohun Very Dark ṣá wà lórí YouTube? Ṣá wà lórí YouTube ooo? TikTok, ẹ bá wa power tap, ẹ bá wa love show ká lè dáhùn èèyàn gbé wọlé kó lè bá wa dá sí ètò. Yá, kí n fi speaker. Tí mo bá ti ń ṣe show, ẹ má dá mi dá, ẹ má bá mi. Let me see if I have it here. Okay. Okay, Mr. Larry, ẹ sọ pé wà okay. Mr. The other, it is audible enough to hear him, lady Yorùbá wí. Okay, thank you. Èèyàn méjì sọ pé wà okay, páwọn ń gbọ́. Ó dé èèyàn mẹ́ta. I don't know. Let's see if I have two no and the three yes. Let me see.
All right, so yesterday I got an information that the Oyo State government paid ransom money for the release of the children and teachers that were kidnapped on the 15th of May 2026 at Orire Local Government Area in Oyo State. So it is said that the government paid ransom for the release of those children, but the kidnappers collected the money and have still refused to release those children. Today will make it 49 days in captivity, 49 days with those little children and their teachers in captivity. Tomorrow will make it 50 days with them there. And as of today, you can see all over the internet, no one is really talking about the children anymore. Nigerians have moved on like they always do. Everybody have moved on from that topic. They're now talking about other trending issues. So everybody have moved on, right? We don't know how the children are faring. We don't even know if the children are still alive. We don't even know if they are still in Oyo State, if they have been moved to another country. We don't know what is the current status of the children. Right? Now, this brings us to what I told the Oyo State governor when we protested in Oyo State and he came out to address us on the 17th of June 2026. I told him something. I said, "Sir, we don't want this situation to be like Chibok." The Chibok children were kidnapped April 2014, until today, 16 years later, the children are still in captivity. Some of them were freed 14 years later. Some of them were freed. Some of them never went back home because they were married off. Some of them were sold to other terrorist groups. They were forced to be wives. Some of them have even given birth to children for these kidnappers. 16 years later, they never went back to their family. Some of them, their parents have even died because of depression and how sad the situation is. I told the governor this. I said, "You cannot let this be like the Chibok situation." The governor said, "Oyo is not Chibok." But it's slowly looking like Oyo is going to be the next Chibok. Because tomorrow will make it 50 days, 1 month, 20 days with those children in captivity. Then I told the governor, I said, "We are ready. You should go into the bush. There will be collateral damage. I know what the government are scared of. They are scared of, okay, maybe when they go into the bush, that these kidnappers will just unalive the children and the teachers. But as of now, we don't even know what is happening there. We don't even know if they are still alive. Before you people even thought of going into the bush to rescue, these kidnappers came out, they unalive one of the teachers.
Till now, I have refused to watch the video. They said there was a video to that effect. I refused to watch it. I only believe that there was a video because everybody said that there was a video. I cannot bring myself to watch that. You understand? So are we sure that they've not unalived some, that they've not posted? The Oyo State governor assured us, the Oyo State governor assured us that the children are not going to spend as much time as they spent before we started our protest. So at the top of our head, we gave him 2 weeks. And today is making 2 weeks, 2 days, 16 days since we did the protest. Children are still in the bush, and it is said that they paid the ransom money. The kidnappers have still refused to release those children. Please, Governor Seyi Makinde, this is the time that you need to actually contact the DSS, the federal government. You need to go into that bush and rescue the children. They will be collateral damage. I'm not speaking on behalf of the parents, but I'm pretty sure that some of them already started accepting the fate, their fate. I'm pretty sure that some of them have already started accepting the fate that it's possible that the children are not going to come out again because of how our government treat issues. They only prioritize their own interest. Because as of now, President Bola Ahmed Tinubu have moved on. I watched him giving a speech yesterday, about making jest of what is trending on social media when they were calling his wife Iya Akara. He was making jest of it. Meaning, to a large extent, they see what is going on on the media, or whoever prepared that speech for him at least sees what is going on on the media. But here they've abandoned that topic. They've abandoned it. I know, okay, yes, when you keep talking about these things, of course, you keep emboldening the kidnappers. But then again, we are keeping quiet for too long. These children are spending slowly, slowly, slowly. 6 months, slowly, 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 1 year, slowly, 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 1 year, 2 years, 3 years, and then it becomes the real Chibok incident. Engineer Seyi Makinde, you have to just move into that bush. You have to. There's little we can do as the citizens. You people are not ready to arm us. We've tried to give you moral support. We've tried to say, okay, yeah, we'll support the security operative. We'll go into the bush. You know very well that we cannot go on our own. But we, the people of Nigeria, and the youth that came out to protest that day, they were all ready. They were all ready to go into the bush with you. We are not going to, we are moving on, Nigeria. We have moved on. Tomorrow will make it 50 days. Today is 49 days. With them in that bush 49 days. 49 days. 39 children and 7 teachers in the bush. One of them have been unalive. 39 children and 6 teachers in the bush. Tomorrow will make it 50 days. 50 days. Those children have not seen their parents. One of the teachers was holding a child that is less than 2 years old in the video. She was backing the child.
Illiterate Sunday Igboho, illiterate tó jẹ́ pé òun gan aláìlọ́pọlọ mọ nǹkan tí ń ṣe. Ẹ̀yin náà tẹ̀ ń wo pé educate ẹ̀ ti wise, ẹ̀ ń sọ bí ẹni tí ò lọ́pọlọ. So gbogbo ẹ̀yin tẹ̀ ń try rubbish ẹ̀ má try o, wàláhì ẹ̀ má try. Assalamu alaikum gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ ní Nàìjíríà. Ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kidnap ní Ọ̀yọ́ State, tẹ̀ ń claim pé Fúlàní ni olè, Fúlàní ni bandit tó jí wọn gbé kìnìkà kìnìkà. Jẹ́ kí n sọ fún yín, mo fi Ọlọ́run búra tó dá mi, àwọn ọmọ tí wọ́n kidnap ní Ògbómọ̀ṣọ́ yẹn, mo fi Ọlọ́run búra, kò ṣe Fúlàní ló kidnap wọn. And then mo rí èlòmíì aláìlọpọlọ, aláìmọ̀ nǹkan tí ń ṣe, tí ní pé àwa tá à ń sọ̀rọ̀ ní social media yìí pé àmọ́ gbogbo Fúlàní tí wọ́n máa ń kidnap àwọn yẹn ṣe bí àwọn màgá wọn. Wèrè ni ẹ. Ṣé Lagos, Ìbàdàn, ní Ọ̀ṣun, Ògùn, ọmọ iye àwọn Yorùbá tí ń jalè ń bẹ̀, ṣé ọmọ gbogbo wọn ọ̀dá wọn mọ̀? Sọ ọ̀dá wọn mọ̀. So tá n bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa lo làákàyè wa. Most bàbá yìí ò làákàyè, ò ní làákàyè. Ló béèrè gbogbo nǹkan tí wọ́n demand kí wọ́n fún wa. Ṣé Fúlàní kidnapping, Fúlàní yóò béèrè Hilux mẹ́ta? Ṣé yóò béèrè kí wọ́n fún un ní ₦1 billion kí wọ́n sì lọ send ẹ̀ ní transfer ní Benin pẹ̀lú CFA? So níbi tó yẹ kẹ́ ẹ lo ọpọlọ yín bọ̀ in blame rẹ̀. Yorùbá ò lọ́pọlọ, wàláhì ẹ̀ lọ́pọlọ. Tó bá ti gbé ọlọ́pọlọ, ọmọ àlè bàbá yìí tó ń sọ̀rọ̀ yẹn, wàláhì ò ní sọ nǹkan tó ń sọ yẹn. So òun bú wa, òun ṣépele Fúlàní. Jẹ́ kí n sọ fún yín, èdè Fúlàní tẹ̀rí, the whole West Africa kò sí níbi tà sí. And then nǹkan tẹ̀ ń try láti ṣe tẹ̀ bá ṣe, Wàláhì, yóò jẹ́ ibi tẹ̀ ẹ mà, torí pé ẹ̀yin Yorùbá, state mélòó lè ní? State mẹ́fà náà ní Nàìjíríà nìkan lẹ̀ wá. Níbo lẹ̀ wá? Nàìjíríà nìkan náà lẹ̀ wá. So ẹ̀yin mélòó ni ga Yorùbá náà? Ẹ̀yin mélòó ni? Population yìí mélòó ni? Tàbá ní ká pé àwa Fúlàní wa tó wà ní the whole West Africa, from Nigeria, Mali, Burkina, Niger, Cameroon, Chad, Sudan, Ghana, Gambia, Eritrea, kò sí ibi tí Fúlàní ò sí. So àsìmáyé pé nǹkan tẹ̀ ń try láti ṣe ní ilẹ̀ Yorùbá, tẹ̀ bá ní pé ẹ jà Fúlàní, mo fi Ọlọ́run búra, gbogbo wa á pèrè wa, ẹ sì jẹ́ yálà ìyá yín. So ẹ lọ́ọ́ ronú, ẹ máa ronú kí ẹ tó sọ̀rọ̀. Ìní bùyìnbọ̀, ẹ máa ronú, ẹ lọ́pọlọ. Ẹ lọ́ọ́ ẹ ń follow illiterate Sunday Igboho, illiterate tó jẹ́ pé òun gan aláìlọ́pọlọ, kò mọ nǹkan tí ń ṣe. Ẹ̀yin náà tẹ̀ ń wo pé educate, ẹ ti wise, ẹ ń sọ bí ẹni tí ò lọ́pọlọ. So gbogbo ẹ̀yin tẹ̀ ń try rubbish yẹn, ẹ má try o, wàláhì, ẹ má try rẹ̀.
Wọ́n ní ọ̀rọ̀ tí Akúwárapá bá sọ, ibo náà sọ pé ó ti wá? Ọ̀rọ̀ tọmọdé yìí sọ, ẹ lè rí bí ọ̀rọ̀ ọmọ kékeré. Plan wọ́n yẹ máa pa gbogbo ilẹ̀ Yorùbá ló ra expose fún yín díẹ̀ yẹn. Ìyá mi, ẹ̀rùn àná mi, ẹni wèrè rẹ o, wọ́n á sì pè ní wèrè bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yìí, ó máa fọ́ ni o, ṣùgbọ́n Yorùbá wuyì tí máa ní kí n analyse ẹ̀, mi ò bóyá yè máa wà tẹ́ bá máa gbà mí láyè kí n analyse ẹ̀, jẹ́ kí n mọ̀. Ọ̀rọ̀ tó sọ yìí, tí n bá analyse ẹ̀ fún yín, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí deep ju bó ṣe sọ lọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó deep, deeper, deepest ju bí ọmọ yìí ṣe sọ lọ. Wàhálà gidi, plan ló ra expose fún yín yìí, ẹ lè má mọ̀. Ó ní mélòó ni Yorùbá? Ó ní six states péré ní Nàìjíríà nìkan dẹ̀ lẹ́wà. Ó ní gbogbo West Africa pátápátá làwọn wà, àwọn dẹ̀ máa rán ni sí àwọn èèyàn àwọn, wọ́n máa wọlé wá. Ọmọ yìí kọ́ ló ń sọ̀rọ̀, ohun tí wọ́n sọ létí ẹ̀ ló ń sọ síta. Ọ̀rọ̀ náà lágbára, ọ̀rọ̀ tó lágbára lọmọdé yìí sọ fún yín wẹ́rẹ́ yìí. Tí ẹ bá mọ̀ bí wọ́n ṣe plan ogun yẹn kalẹ̀, tó ṣe máa yabo everybody nílẹ̀ Yorùbá. Ó ní ẹ̀yin Yorùbá, ó ní ẹ̀ ní ọpọlọ. Ó ní mélòó ni yín? Tẹ bá try wípé ẹ fẹ́ gbára yín kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n á pa everybody. Ọ̀rọ̀ tó sọ yìí, ó deep ju bí èmi àti yín ṣe ń wò lọ. Àwọn people yìí, wọ́n ti ṣetán, wọ́n ti múra ogun. Kì í pé wọ́n ń prepare ogun, àwọn eléyìí ti prepare délẹ̀ ni. Ẹ̀rí ọ̀rọ̀ tó ń sọ, ó ń sọ with confidence. Ẹ wá pé gbogbo ní gbogbo alágbára ilẹ̀ Yorùbá pátápátá, ta ni gbogbo wọn máa ń dárúkọ nínú gbogbo, kódà tó fi mọ́ lórí Tinubu tó jẹ́ president, ta ni àwọn Fúlàní máa ń dárúkọ? They are already, wọ́n ti ready, wọ́n ti ready, wọ́n ti ṣetán bóyá máa yabo everybody. Òní lókùn tí wọ́n ń dúró dè. And Sunday Igboho ló sì ń jẹ́ headache wọn. Sunday Igboho ló sì ń jẹ́ ìnira fún wọn. Sunday Igboho ló sì ń jẹ́ àgbákò fún wọn nínú ayé. Ló sì jẹ́ wípé Sunday Igboho nìkan ni gbogbo wọn ń dárúkọ. Tí ẹ bá sì wá gba ọ̀rọ̀ tí ọmọdé yìí ń sọ, governor ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni wọ́n ti dárúkọ wípé àwọn ti invite gbogbo Fúlàní ní the whole world, in the whole West Africa, wípé kí wọ́n land sílẹ̀ Yorùbá. Orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti sọ o. Tẹ́ ẹ̀ bá sì wàá ronú dáadáa lórí ọ̀rọ̀ tí ọmọdé yìí sọ, mo kàn ní kí n máa já yín sí ni o. Ǹjẹ́ ilẹ̀ ẹjọ́ kan mọ́ tí wọn ò ní fi tírélà ru Fúlàní wọlé Yorùbá? Ǹjẹ́ ilẹ̀ ẹjọ́ kan mọ́ tí ẹ̀ ní jí wípé ìlú kan o, wọ́n ti lé wọn tó ń bẹ̀ o, kò sẹ́ni kankan ń bẹ̀ mọ́?
Ohun tí àwọn bàbá ẹ̀ ṣe ní meeting ló fi style ọ̀, kì í sọ pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àbí kì í sọ pé omi tó mú nílẹ̀ Yorùbá, oúnjẹ tó jẹ lórí ilẹ̀ Yorùbá, atẹ́gùn ilẹ̀ Yorùbá tó gbà ni àwọn alálẹ̀ fi tì jáde lẹ́nu ẹ̀. Ohun tí àwọn fa bàbá ẹ̀ sọ, bó ṣe fẹ́ ṣe operation yẹn, olóòrà sọ fún yín wẹ́rẹ́ yẹn. Ó ní ẹ̀yin Yorùbá, ẹ pé kò dárúkọ àwọn Ìgbò, ó ní ẹ̀ ju state mẹ́fà lọ ní Nàìjíríà, which means wípé within that 36 states àbí 30 kí ní Nàìjíríà jẹ́ yẹn gan, ẹ̀ tó nǹkan kan. Àwọn tó máa wá invite gbogbo Fúlàní tó wà ní the whole West Africa wípé kán wọlé wá. Ẹ fẹ́ gbọ́? Fúlàní ọlọ́kadà, Fúlàní ni. Fúlàní bandit, Fúlàní ni. Fúlàní mẹbàrà, Fúlàní ni. Fúlàní tó wà ní Senate, Fúlàní ni. Fúlàní tó wà ní House of Rep, Fúlàní ni. Fúlàní tó bá di president bí Buhari, Fúlàní ni. Tí Fúlàní tó ń ṣe gateman, Fúlàní ni. Fúlàní gateman ẹ, tí Fúlàní ọlọ́kadà bá gbé Fúlàní bandit wá sílé ẹ, Fúlàní gateman ló máa ṣílẹ̀kùn fún wọn. Tó bá pa ẹ́ àbí tó bá jí ẹ gbé, Fúlàní tó wà ní house ló máa defend wọn. Fúlàní tó bá di president ló máa rán family ẹni tí wọ́n pa lẹ́wọ̀n. Ẹ rántí pé láyé Buhari, Buhari sọ wípé tí wọ́n bá pa èèyàn kan, tí Fúlàní bá pa èèyàn kan, wọ́n ní ìjọba Nàìjíríà máa san 500,000 fún ẹni tí wọ́n pa, fún family ẹni tí wọ́n pa. Ó ní ṣùgbọ́n tí ẹ bá pa màálùú kan, ó ní ẹ tó pa màálùú máa san 2 million, which means pé ẹ̀mí èèyàn mẹ́rin ó ní ẹ̀mí màálùú kan. Ẹ wá sọ fún mi, èèyàn wo ni wọ́n ti pa ní Nàìjíríà of today látàyè Buhari tí Fúlàní ti pa, tí wọ́n wá fún family ẹ̀ ní ₦500,000 tí wọ́n promise yẹn? Ẹ wá sọ fún mi iye màálùú tí wọ́n ti pa, tí Fúlàní dẹ̀ ti pa odidi ìlú kan rọ́pò ẹ̀, tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ọ̀ tó máa ṣẹlẹ̀. Ogun ti dé o. Ọ̀rọ̀ tọmọdé yìí sọ, Yorùbá Wuyì lórúkọ mi. Èyí ni 3rd of July 2026. Màá sọ pé mo wí tèmi, pé mo sọ fún yín nígbà yẹn. These people are fully ready. Wọ́n ti pe àwọn èèyàn wọn káàkiri. Yorùbá need to wake up. Á ti dójú ògbọ́dàgbè. Gbogbo èèyàn ọmọ OPC tẹ̀ ń ṣe bí olórí burúkú, nǹkan tó kọ̀ọ̀kan lélẹ́yìí, ìjà òfò tẹ̀ ń jà yẹn kọ́ ló kàn. Very Dark Man ló sọ̀rọ̀ tán nísìn. Ó ní àwọn máa wọ inú igbó Ọ̀yọ́ lọ. Tẹ́ ẹ bá ń bá Sunday Adéyẹmọ Ìgbòho ṣàjà, tí Very Dark Man àtàwọn ratẹ́ tó bá wọ inú igbó Ọ̀yọ́, tí wọ́n bá rescue àwọn ọmọ yẹn, wife wey dey kneel down serve us food, na him we go give Christmas cloth. Ìyàwó tó bá ṣe dáadáa sí wa,